And I am live. Ẹ káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi. Ṣé dáadáa la jí? Ṣàlàáfíà ni? Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Okay. Gbogbo ẹ̀ ń lọ dáadáa. Family ńkọ́? A kú weekend. Mo ń bọ̀, mo jẹ́ àwọn privacy setting. Okay. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń wò mí, if you're joining me, ẹ fi sínú comment section, ẹ jẹ́ kí n mọ bí tẹ́ ti ń join. Ẹ jẹ́ mọ̀, kó má jẹ́ èmi nìkan. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni, especially àwọn ẹ̀yin elédè mi. Ẹ rí pé Yorùbá ni mo gbé wá láàárọ̀ yìí, torí a need láti bára wa sòótọ́ ọ̀rọ̀. Ọ̀yá, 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 ẹ jẹ́ kí n mọ bí tẹ́ bá ti ń wò mí. Ẹ fi sínú comment section. StreamYard ni mo ti ń stream, so pẹ̀lú StreamYard mi ní mọ̀, mi ní réyàn tó ń wò mí. But tó bá jẹ́ directly lórí Facebook ni màá mọ̀, but màá mọ̀, mo mọ̀ pé èèyàn kan ń wò mí báyìí, but mi ò mẹ́ni yẹn. So tẹ́ bá fi thumbs up àbí love àbí ẹ mọ̀ comment sínú comment section, màá mọ̀ ẹni tó ń wò mí. Ẹ ṣé, thank you very much for that person that is watching me. Good morning, good morning, good morning. Happy Saturday. Ṣàlàáfíà ní? Ṣé dáadáa la jí? Ṣé gbogbo ẹ lọ dáadáa? Báwo lọ̀sẹ̀ tí a lò tá à ń lò tán yìí? Ṣé dáadáa ni? Ṣé báwo ni iṣẹ́? Báwo ni family? So àárọ̀ yìí, nǹkan kan, mo ro nǹkan kan mọ́jú ni. In fact, ẹ rí i pé kùtùkùtù hàì ni. Mo ro nǹkan kan mọ́jú, especially àwa Yorùbá. A kì í fẹ́ put ara wa síta, ká hold ara wa responsible. Thank you, Frank. Thank you very much. Good morning. I'll mix it with Yoruba and English. So a lot of us, we don't want to hold ourselves responsible for anything. I like láti máa blame ẹlòmíì. Ṣe rí gbogbo nǹkan tá a ti ṣe sẹ́yìn, a lot of us, àwa la fọwọ́ ara wa fà á. So ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ ní Nàìjíríà, mi ò ní dárúkọ o, tí àwọn èèyàn kówó sínú scheme kan tó jẹ́ pé ẹ kówó sínú nǹkan, kò síṣẹ́ tán lẹ́yìn máa ṣe, ẹ̀yin ẹ kàn kówó síbẹ̀, ẹ wá lọ máa gbowó padà. So you are putting money somewhere where you don't work and you expect to be getting profits. How does that work? Even ISA nínú báǹkì yìí, 0.0 point something percent ni. Even if you invest in, if you put save money in the savings, it's 0.0.0 something percent òun lè máa gbà. So which means that gbẹ́tẹ̀ save 3,000 lọ́dún sínú ibì kan, owó tẹ́ máa rí lórí ẹ̀ kò lè wọ £300, kò lè wọ 300, kò tiẹ̀ lè ever wọ̀ bó lẹ ti fẹ́ rí. So àwọn èèyàn wá ní pé kẹ́ ẹ gbówó sínú nǹkan ẹ, pé after ọ̀sẹ̀ mélòó kan ẹ máa rí kinní padà, ẹ máa rí iye báyìí padà. Who does that? Who does that? So tí irú something like that tó bá wá, tí kò bá wá work, ẹ wá máa blame, ah, ẹ scheme yẹn wọ́n wá gbá wa ní kinní kan. Yes, wọ́n máa gbá yín because ẹ̀yin ò fẹ́ fi ṣe nǹkan kan, ẹ̀yin kàn fẹ́ kówó síbẹ̀ kí ẹ ṣé orí àwọn tó fi ń ṣiṣẹ́ yẹn, orí wọn ò pé. Ẹ mọ̀, a ṣe nǹkan kan ní, a ṣe live program kan níjẹta, èmi àti àwọn other accountability partners mi, à ń sọ pé àwọn sogúndogójì pọ̀ ń tà. And one thing, thank you very much for the love, thank you. And thank you, that person that is watching me. Please let me know where you're watching me from. Sorry, I just feel like connecting in my dialect because then I'll be able to express myself the way I want, especially to my people. Eh? Ẹ̀yin Africans in diaspora. Ẹ a kúrò láti odindi ìlú wa, a wá sí ìlú yìí, across so many oceans. Risk nìyẹn lọ́tọ̀. Risk nìyẹn lọ́tọ̀. A dẹ̀ dé ìlú yìí, nǹkan tá a bá ó yàtọ̀. Ìgbà tẹ́mi dé, nǹkan tẹ́mi bá ó yàtọ̀, kò ń ṣe nǹkan tí mo rò nìyẹn. Mo ti ní plan lóríṣiríṣiríṣiríṣi, ṣùgbọ́n ìgbà tí mo dé bí, mo rí pé, ah, system yìí lágbára o. Nígbà tí system yẹn dẹ̀ lágbára ńkọ́, I need to do something else. So that is why tí mo ṣe wà nínú business. I did so many things in the past, but when I came into my business, I saw the difference. Ìsìn ó yẹ kí n lọ sùn nítorí mo ṣẹ̀ dé láti fi ṣẹ́ ni. In fact, mo fẹ́ wọ bathroom, mo wá rántí pé àánú màá sáré ṣe ilé iná. Ó yẹ kí n lọ sùn ni, but I just said I want to talk to you people. Ẹ ní fẹ́ hold ara yín responsible.
Thank you, Mr. Toyin. Ẹ fẹ́ hold ara yín responsible for anything. Ẹ fẹ́ máa hold other people responsible. Kí ni iṣẹ́ tẹ̀yin ṣe tí ó fi warrant pé ó yẹ kẹ́ ti ní success tí ẹ ní? A lot of you, you don't want to do the work. You want to be holding people responsible. Ẹlòmíì gan sọ pé ogun ìdílé ni. Yes, ogun wà, but kí lẹ̀yin ṣe to counter the ogun? Kí lẹ ṣe to counter the ogun? Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé to counter the ogun? And every day, gbogbo ẹ̀ là ń polówó fún yín. Okay, this is the way that we have seen, and we are not telling you that it is a get rich quick. We are telling you that it is a better way than working 9 to 5. Work your 9 to 5, of course. Ṣe bí mo ṣiṣẹ́, mo ṣiṣẹ́ náà, mo ṣiṣẹ́ mọ́jú ìní, mo fẹ́ lọ wẹ̀ kí n lọ sùn, mo wá rántí bí mo gbọ́dọ̀ wà náà kí n tó lọ sùn. 9 to 5 yín àní kẹ́ má ṣe, ṣùgbọ́n ẹ build something on the side so that ẹni máa hold èèyàn kan responsible fún lack of success yín. So okay, every opportunity, ẹ plug into it, ẹ ṣe due diligence yín, ẹ wo nǹkan tó wà ń bẹ̀, kẹ́ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. A lot of people have come back to me and say, "Ah, mo rò pé nǹkan tí màá fowó sí tó jẹ́ pé ẹ owó á máa wọlé fún àwọn ní oṣooṣù at certain percent." Mo ní, "Who does that? Which business? This is a business o that I'm running." So if you want to build a business for yourself, because ṣẹ́ rí, àwọn Yorùbá, mo love òwe Yorùbá gan. Gbogbo òwe Yorùbá yẹn, there is none that is for fun. They are from experience. Our culture is very rich. Èmi especially, because that's the one I know, especially Yoruba culture, ó rich bàjẹ́. So, and what I'm saying is, sorry, ó dà pé network mi lag mẹ́rin. What I'm saying is, I present yín pẹ̀lú business opportunity that you can use to build wealth for yourself, that you can use, ṣé mo, like èmi, ìgbà tẹ́mi 2014 ni mo ti kúrò Nàìjíríà tí mo ti ń wá kó lè dàkiri. But ìgbà tí mo rí system yìí, mo ráwọn èèyàn tó wà níbẹ̀ tó ń sọ pé, okay, within so so and so so time, within 3 years, wọ́n ti already save owó to buy a house on mortgage. 2 years later, they were able to pay off everything. Wọ́n ní, ah, láti 2014, 11 years ago, èmi dẹ̀ ṣì ń wà náà. In fact, ìgbà míì gan, call àwọlé, màá ní mi lè dáhùn call yìí because owó náà máa béèrè. And when I saw this system, I said, "Wow, this is the way I can help myself, help my family, help my children, build legacy for them." And the same opportunity náà ni mo ń present sí every day. So ẹ̀yin Yorùbá, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin African, bóyá ò ń ṣe Yorùbá ọ̀bọ̀ ó gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ̀yin hold other people responsible for your failure. Hold yourself responsible. Be accountable at least. Kẹ́tì ẹ̀ sọ pé, okay o, mo mọ̀ pé ẹ̀bi mi ni, èmi gan yẹ kí n wá business tó jẹ́ pé màá ṣiṣẹ́. Iṣẹ́ tá à ń lọ ṣe yìí, iṣẹ́ rò pé tí a bá lọ síbi iṣẹ́, ṣé wọ́n máa sanwó fún yín? Ẹ máa jókòó sí ni wọ́n máa sanwó? Who does that? So every business opportunity tá à ń present fún yín, iṣẹ́ tẹ́ máa ṣe gan is 20%. 80% is for you to plug into the training, do the training. When you do the training, when you see what is involved, it's video based. Mo máa ń sọ one thing that you know me for, tó bá yẹ pé tí follow me tipẹ́tipẹ́, if you've reached out to me and you tell me you don't have laptop, màá ní, ah, mi rò pé possible, because of course there are some settings, like you want to create a Facebook business page, ẹ lè ṣe lórí phone because ó láwọn settings tá a máa gbọ́dọ̀ ṣe, because business no owner ni wá àti the public figure. So we can't just create a page and just leave it at create. There are so many things that you need to put in to control that page so that àwọn èèyàn kan ní máa ṣe bálabàlá lórí page ẹ̀. But those things can be done only on your laptop or your desktop. And I wonder at this stage, because me, I target parents, hardworking professional. So if you are a parent, ẹ wà ní desktop nínú gbogbo ilé, ẹ ní laptop. Bó tiẹ̀ jẹ́ táwọn ọmọ ni, kò sí. That is why if you see me and you come through me and you say, "Ah, mi rò pé mo ní laptop o," màá mo ní mentee tó jẹ́ pé àwọn gangan kọ́ wọn ní laptop personally. Wọ́n ní àwọn lo tàwọn ọmọ ńgbà tán bẹ̀rẹ̀. As time goes on, wọ́n lọ ra tiwọn. Bóyá wọ́n wò mí báyìí, wọ́n lọ ra tiwọn. Yes, that's àwọn èèyàn tó serious tó fẹ́ ṣe business yẹn. So you're out there, you want to do business, you want to do a business that can liberate you. You need to put in the work, my dear sisters and brothers. Ẹ wo, ẹ má jẹ́ káwọn èèyàn máa gbá yín mọ́. Ó ti tó, ó ti tó. Ètò ti gbá wa gbá gbá, ó ti tó. Èmi ń pè yín sí business tó jẹ́ pé can liberate you. You don't need to put your money somewhere and be waiting for somebody to go and work for you. Who work for people nowadays? Work for yourself. Wọ́n bá wá gbá yín tán, ẹ máa sọ pé, ah, ẹni wọ́n tún ti dé, wọ́n ti ṣe kíní kan. Ẹ blame ara yín, at least ẹ blame ara yín, kẹ́tì ẹ hold ara yín responsible pé, okay, eléyìí o, ìjẹ̀bi mi ni, èmi ni mo jẹ̀bi eléyìí. Ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ gbìyànjú. Ẹlòmíà sẹ, ẹlòmíà ní, ah, 149, ah, ẹ wo, mi ò lówó. Ó ní 149. Ẹ mọ̀ pé it's a problem at this time and at this ní stage yìí. Tẹ́ ẹ bá lè kú gìrì ní ẹ wà ní abroad, get 149, san info session yẹn. That means pé nǹkan tẹ́ ń ṣe yẹn ò pay yín. That is why tó jẹ́ pé anywhere, go any length and go and get the money and buy our info session and see what is possible when you plug into the right system. Nǹkan tí mo fẹ́ sọ fún yín láàárọ̀ Saturday yìí nìyẹn, because ó yẹ kí n lọ sùn ní bó ṣe ń ká mi lára. Mo ní kí n tó sùn, because tí n bá ti sùn, ó tún ti lè lọ. Ẹ mọ̀, you know me, if you know me, you know me as the spirit leads me. So tí ẹ bá lè, tí every business opportunity tí mo ń present all the time, you come across my video anywhere, maybe on Facebook, Instagram or whatever, and you see, you go into the info session, the free info session. After that, you see a place where you're supposed to pay 149 US dollars. If you cannot immediately bring out 149 US dollars, ó yẹ kẹ́ ronú lẹ́ẹ̀mejì. Ó yẹ kẹ́ ronú lẹ́ẹ̀mejì pé, wow, this is not life. And honestly, I was at that stage and I knew that I needed to do something else. And that is why every time I get the chance, I tell this to you. Hold yourself responsible. Lẹ́ẹ̀kẹ́tì ẹ̀rọ hold ara yín. Enough of ogun kìíní kan, wọ́n village people, wọ́n tún ti dé kìíní kan. Enough of that. Ẹ̀yin náà ẹ lọ nú, ẹ lọ wọlé àdúrà lọ. Kẹ́yìn náà dẹ̀ ṣe kẹsà agbára yín, physical power, apart from àdúrà. Àdúrà ń gbà because, but you have to do your own part as well. Ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ gbìyànjú. There are a lot of us in this space tó jẹ́ pé business yìí náà là ń sọ, a lot of us. So tí ò bá sí nǹkan kan nù, we will not always be coming to you and say, look, there's a way you can earn a living. Because I was just looking at through my inquiries and the responses, and I felt, wow, àwọn èèyàn wá ní ìdí láti tún, ó yẹ ká ṣíra wa níyè. Òótọ́ ọ̀rọ̀ yẹn lẹ́ni mo wá bá yín sọ láàárọ̀. Mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ kì í dùn o. A lot of you will not like this, but I need to tell you the truth. The truth is that enough of you putting owó síbì kan kí èèyàn kan ẹ̀ kan bá yín sọ di kí wàá máa gba kinní kan lóṣooṣù. Kí ni àwọn kinní yẹn? Mo fún yín lóṣù 4, wọ́n ti lọ. I've been coming here over a year and 9 months. Every day I show up, I work my business, yes, and it's working for me by the grace of God. It is working for me because I put in the work. Mi ò dúró pé okay, business máa kówó. Mo ti ṣe wọn yẹn sẹ́yìn, and that is why I am telling you from experience. Kò sí nǹkan tí anybody tó wà níbí báyìí tó ti go through scam wise, business wise, tèmi ti go through it. And I have seen the difference. The difference between our scheme here as a real business is that in real business, you are actively working your business. Dangote ń ṣe business, ó ń run business ẹ̀, ó sì ń partner pẹ̀lú àwọn èèyàn, ó ń connect, kò kàn jókòó sínú ilé. Ó bá kàn jókòó sínú ilé tí ò monitor kíní, tí ò gba àwọn èèyàn tó máa wo ya, ẹ wo data yẹn, ẹ wo kí èló la invest, èló la generate and all of that. Ó máa ti ẹ lè gborúkọ ẹ̀ mọ́. Bọ̀ nítorí gangan ojú ẹ̀ máa ní orí ẹ̀ pé bàjẹ́. Yes, àwọn Ọ̀tẹ́dọ́lá wọn yẹn, wọ́n sì ń ṣe business wọn actively. That is why tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lè rí wọn báyìí. Ah, I know a lot of people, like even when I was in school of nursing, when I finished initially and all of that, I know a lot of people, I know a lot of politicians. Like Martin the office, uncle yẹn, uncle báyìí, ah, àwọn lọ sí kinní kan, àwọn lọ sí Abuja, àwọn lọ meeting. Wọ́n ṣe jókòó sí office kí everybody kan ní kí everybody máa wọlé kán máa rí wọn. That is because he has to do the work. Wọ́n rówó, but wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́. So enough of kẹ́ máa báyìí sí nǹkan tó jẹ́ pé wọ́n kàn ní kẹ́ máa kówó lẹ̀, kẹ́ máa kówó lẹ̀, ẹ̀yin ò ní ṣiṣẹ́ kankan. Who does that at this age and this time and age? Eh?
I was talking to my son yesterday and mo ní, like, we were all in the room and mo múra bí iṣẹ́ and they were all over me. Mo ní, "Ẹ wo, okay, ẹ jẹ́ ká máa ṣe skit." My son said, "No, but you taught us that it's hard work that pays." Mo ní, "Eh, skit, you think it's easy to do a video, to carry all this gbogbo gbogbo rárá tẹ̀ ń ṣe lẹ́gbẹ̀ẹ́ mi, kí wọ́n á gbé video kí wọ́n, you think it's easy? It's hard work too." And I said, "Kind of, but I don't want my face outside." And that's my eldest child. So it's just to tell you that, look, kò sí nǹkan téèyàn fẹ́ ṣe láyé tí kò ní the input èèyàn. Ẹ máa ṣe ṣagbára yín, and business opportunity ti wà yìí, ó rọrùn. Kẹ́kọ̀ọ́ gbé training yín, kẹ́ gbé bójú orí fóònù lẹ ti fẹ́ ṣe training, tó jẹ́ pé orí laptop yín lẹ ti fẹ́ máa implement, àbí kẹ́ open tab méjì lórí laptop yín àbí orí desktop àwọn ọmọ yín tẹ́yìn ò bá ti ní laptop. Tí coach wa, coach, big coach, àǹtí yẹn, wọ́n nígbà àwọn ṣẹ̀ṣẹ̀, ìgbà tí wọ́n ti dé almost close to residual income, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ra Mac tí wọ́n tó ń lò. Laptop àwọn ọmọ wọn, ó di laptop àwọn ọmọ wọn náà lò títí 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 tó fi dé peak, almost peak, almost peak. Wọ́n ti kọjá milestone kẹfà sókè sókè dáadáa kán tó lọ ra laptop tiwọn. So at this time and age, ilé wo ni ò yẹ kó ní desktop àti laptop níbi tí àwọn ọmọ computer age tá à ń bí? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ti tó gẹ́. Ẹ yé kówó yín sí nǹkan tí ò ṣe. Ẹ kówó yín sí ibi tẹ́ ti máa ṣiṣẹ́. Ẹ má dẹ̀ jẹ́ ká ṣọ̀lẹ, ẹ má jẹ́ ká ṣọ̀lẹ. Ṣẹ́rí, what I mean by ẹ má jẹ́ ká ṣọ̀lẹ ni pé ẹ má kàn rò pé, ẹ wò mí, rò pé mo lè wá sí orí Facebook. Ta ló, who cares? Èmi gan mi ò. I know a lot of people tó jẹ́ pé I share some things with my mentee this morning, because this nǹkan tí mo share pẹ̀lú wọn yẹn is a profile of àwọn èèyàn kan tó jẹ́ pé they just created their Facebook page nígbà tó ń bẹ̀rẹ̀ business. Facebook profile, wọn ò ní Facebook rárá, wọn ò ní Facebook. Wọ́n ṣe create ẹ̀ nígbà tó ń bẹ̀rẹ̀ business ni. Wọ́n dẹ̀ ti dé highest milestone, wọ́n ti dé highest milestone. It's just to tell you that, look, hard work pays, and with our business, o need láti fi gbogbo energy sí. Ṣeré tí mo wá bá yín sọ láàárọ̀, It's part of the model of my business. Add value, Create awareness, educate people. I'm educating you that enough is enough of you putting money in one scheme and you know you are expecting money. Ó pẹ́ tán ti gbówó yín lọ. Put your money in a business, partner with a company, franchise, affiliate. Ibi tó ti ń wá nìyẹn. Kì í ṣe pé kẹkàn kówó síbì kan, kẹ wá máa expect pé ó máa sanwó fún yín lóṣooṣù láì ṣiṣẹ́ kankan. Iṣẹ́ wo lẹ́yìn ṣe tẹ́yìn fẹ́ máa fi gbọ́ bẹ́ẹ̀? Kówó yín sí báǹkì gan, mo sọ fún yín, zero point something percent ni. Ẹ bá kó 3,000 sí lọ́dún, mi rò pé lè gba £100 jáde. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tó bó ṣe jẹ́ nìyẹn. Báwo ni? Ṣàlàáfíà ni? Ó yẹ jẹ́ ká padà sí tọmọ tìyá. Ah, èmi gbúdọ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀, mo gbúdọ̀ bá yín sòótọ́ ọ̀rọ̀. Wọ́n ní iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, òwò dé, ọmọ aláṣẹ là. Òwò ló lè mú yàn là. Òwò ló lè mú yàn là. Iṣẹ́ tí mo lọ ṣe, it's only limited. Iye tó máa fún mi, mi lè gbàjọ iye yẹn lọ. Bó ti tó bá ti má tẹ̀ wá ṣe, ok, bóyá wọ́n short short short, wọ́n need mi, wọ́n bẹ̀ mí, tí n bá negotiate, ó lè tí mo lè negotiate dà. If the worst come to the worst, wọ́n ní, okay, essential service ní kẹ́ ṣe ní alẹ́, life threatening kìíní ní kẹ́ attend sí. Yes, wọ́n cut down service instead of paying me that much. So I'm just saying, right? Business ló lè jẹ́ kéèyàn wealthy, and business ní kẹ́ invest sí. Enough of investing in scheme and enough of you thinking that you want to put money somewhere and not do the work. Tẹ́ bá ti fowó síbì kan, make sure there's something you have to be actively doing. That way you know that it's a genuine business. Excuse me. Make sure that it's a business where you can pay tax. Make sure it's a business where you can leverage community. That way you're not left alone. Because ẹ mọ̀, wọ́n máa ní work alone, ṣe kíní kan alone, work together, okay, work alone, go ṣé go far ni àbí?
Work together àbí go further, something like that. Ó ṣàtìyẹ yín nǹkan tí mo mean yẹn. Tẹ bá dá rìn, ó níbi téèyàn lè rìn dé, but tó bá jẹ́ èèyàn méjì ló rìn, ẹ máa lè rìn further. You can go further because you'll be encouraging yourself. "Ah, let's take 10 minutes." Mo rántí ìgbà tí èmi àti ọkọ mi, the other day we were walking, like I said, ó ti rẹ̀ mí, ó ní ànípẹ́ délé, ànípẹ́ délé. Irọ́ rárá, máa lọ lé, lọ gbé mọ́tò wa, máa jókòó síbi. Ó ní jà máa lọ, mo rìn délé. So, and I did it. So bó ṣe, and that's why tẹ bá notice àwọn tó máa ń ṣe marathon yẹn, wọ́n máa ń wà in team ni, because wọ́n máa lè encourage ara wọn. We have that kind of supportive community. So if you're going into a business, make sure that it's a business that you're paying tax on. Make sure it's a legitimate business. And how do you know? Try and check, okay, ṣé business yìí, how long ni wọ́n ti ń exist? Okay, kí ni potential business yìí in another 5 years? Kí ni, what is in it for me in another 5 years? If you're able to ascertain those, you're done. You're done, my sisters and brothers. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi Saturday ronú. Gbogbo èyí tá a ti ṣe sẹ́yìn, they are past, they are gone. We still have a lot in front of us. Ẹ ronú síwájú, ẹ ronú future and see what you can do differently. See what you can do differently. Okay, so that's what I have for you this morning. For those of you that do not know me, my name is Felicia Bosede Akintola. Ìyàwó ilé ni mí, ìyá àwọn mẹ́ta ni mí, nurse ni mí ní ìlú United Kingdom. Mo dẹ̀ run digital business, yes, and nǹkan tí mo ń ṣe ní business mi ni pé mo ń ràn àwọn èèyàn lọ́wọ́ láti bẹ̀rẹ̀ òwò lórí ayélujára. Now, mo ń ràn yín lọ́wọ́ does not mean that I am going to run your business. I will run my business, you run your business. I will support you. I'll put you on the right path. I'll add you to our groups where you can leverage every of the resources we have. We have a training for you. By the way, you need basic knowledge. Basic. Èmi gan ìgbà tí mo bẹ̀rẹ̀ business mi, I only had basic knowledge. So you need basic knowledge of your phone and a laptop or desktop. You are able to type. Bá ti lè type lórí desktop, kò sí problem. Ẹ ti lè lo mouse kẹ́ fi gbé from one place to another. You have no problem. So I help people to start a business, legitimate business in the online space by providing them with all the tools. Recently somebody was talking about our online courses, so online products. So only the products and all of that, you'll be able to learn how to do ABC, how you can partner with some company and all of that. It's great. It's wonderful because at the end of the day, it also sets you on that path where you know what to do in the online space. But my own business, right? The business that I run has everything in place for you, including the training, including how you can navigate the online space. There are a lot of things in the online space, by the way, but our training sets you up for success. Our training puts you in the right path. And plus, if there's anything like that, plus we have already a company that we partner with. They've been in business for 51 years, celebrating 51 years next month, June. So that is to tell you that you don't need to figure anything out. Everything is there as long as you're open to learning. As long as ẹ ti yọ mindset yẹn kúrò ńbẹ̀. Nǹkan tí mo ṣe wá láàárọ̀ ènìyàn yìí yan mi. Ẹ ti yọ mindset pé kẹ́ kówó síbì kan, kẹ́ máa rówó òkè èlé ló ní máa gbà lóṣooṣù. Kì í ṣe salary. This is not salary. This is not kí náà pè job. This is business. Eh? Business and kò sí limit. I posted 69,000 one month here. Someone, yeah, one of our coaches. Somebody reached out to me and said, "Are you sure this money is true?" I said, "Yes, I am sure." Because mi ò tí débi tẹ́ni yẹn dé. And I see that yes, it's possible because even at my small kìíní ọmọ kékeré mi náà nínú business a year and 9 months, God has been good. God has blessed me through this business. So I know I cannot just come and be ranting here if I don't know. I don't do it. That's not me. I'm a registered nurse, so I have my name to protect. I have my face to protect. And if you know me, ah, I love my space. I love my privacy. I'm not so social. I mean, báyọ̀ ṣe púpọ̀. But for me to come out here, in fact, àwọn ará ibiṣẹ́ mi gan máa ń rò pé, ah ah, ó ga ọ́, mi ì fẹ́ sọ lóyìnbó, but Bóyá dẹ̀ gbọ́, wọ́n máa rò pé, ah, a rí ẹni online, ah, èso ṣe kinní kan, yàtọ̀ ṣe kinní kan. Màá kàn máa smile ni. It's just to tell you that, look, if I'm here telling you about something, I know it has been tested and trusted. Yes, I know it's legitimate because we pay our taxes. Yes, business tax lele kò ń ṣe PAYE. Yes, so and you can register your company with the government. So nǹkan tó dá wa lójú làwa ń ṣe, nǹkan tó dé mi lójú lèmi ń ṣe. Ibi tí mo dẹ̀ mọ̀ pé ó legitimate òun ni mo fi ń hàn yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká change mindset wa, ká hold our responsible either for your success or for your failure. Kẹ́ hold our responsible pé èmi ni mo jẹ̀bi, or ah, it's to my, honestly, some things sometimes that I do and tó bá ṣe dáadáa, máa ní, "Wow, well done, kò ṣe bọ́sẹ̀, kò ṣe bọ́sẹ̀," máa I'll pat myself on the back. But tó bá kù díẹ̀, máa ní, "Bẹ́ẹ̀ nǹkan ló ṣe yẹ kí n ṣe. Okay, I'll do it better next time." That is the responsibility. Ti tó, ẹ jẹ́ ká ẹ má máa jẹ́ ká shift the responsibility sí other people. Nǹkan tó máa ń mú wa náà nìyẹn tá a máa fi ń kú sọ́wọ́. Ẹ jẹ́ ká sọ pé, okay, èmi ni. And by the way, I tell you, if you see my video and you watch our info session and you feel like it's a business you want to do, then you say, "Ah, 149, I can't afford 149." I tell you, just rethink, have a rethink. If you cannot afford 149 US dollars, you are in this diaspora that we are, all of us are. It's time to have a rethink now. That is why you should actively look for a way of running a legitimate business that can liberate you. Thank you, thank you, Desmond. Thank you, Vidya. Thank you, thank you, Mr. Toyin. So this is why you should look for a business that can liberate you. If you are really looking for business and you cannot afford 149 US dollars, my dear brothers and sisters, you're on a long thing. No? Ibi tẹ́ wà yẹn ò gbè yín nìyẹn. That place is not favoring you at all. If you cannot carry 149 US dollar, £115 or £116 as of yesterday, to buy an info session, money that is refundable within 30 days, whatever you are doing, kò gbè yín o. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. And that is why you should go like go all out. Ọlọ́run má jẹ́ ká rí emergency. 149 US dollars. That is why you should go all out. But I don't care how you source for it, but source for it and tell yourself that I want to do this. I want to make a change. Do what it takes. Yes, do what you can to let the change happen. Go all out. Go all out. Yes. So if you cannot afford 149 US dollar, then that's when you should know that no, you need to do something different. You need to do something different. Whether it's to take a extra kinini to do ABC. Yes, people do it. People do it. I've heard a lot of people, a lot of success stories. People who are earning 60 something thousand monthly now, who have used money that did not even belong to them to start this business. I was, because I follow some, I'm friends with some of our coaches, I follow some of them, and I see the genuineness, yes, the genuineness. I see how much they're so thankful, like how much they feel fulfilled. Like imagine somebody that had nothing, no money, used money that did not belong to them or her to start this business. And in a month, earning for like 60 something thousand in a month in dollars in a month. 4 years later, is it not, ó máa dàbí pé, ha, ṣé mi lọ́lọ́run ṣàánú fún tó báyìí? And that is what I'm telling you, that if you cannot afford 149 US dollars, just carry your wallet and pay $149 that is refundable. Then that is why you should go all out, get the 149 US dollar, Do all it takes to start this business. So that in a couple of years, that story will change. You need to change your story, my dear brothers and sisters. So, 30 minutes, ẹ jẹ́ kí n lọ rest. Thank you very much. We are still coming out live tonight because we are on a business program. Yes. Remember, we are doing a 21 days mastery course. Yes. In our business, me and my accountability partners. And that's the joy of my business community, because I get to work with people. I am not working alone. I work with people, like-minded individuals, my tribe. Yes, they are my tribe. Àwọn èèyàn mi. I love you girls. So I will see you in the afternoon. God bless you all. Bye. Oh, not afternoon, evening. Ẹ má bínú. Ó dalẹ́. Ó dàbọ̀. Ẹ ṣé o.